Mr. Chef.
Hey, darling.
Káàárọ̀ mi.
Hey, beautiful.
How am I doing?
Not bad.
Mo tẹ̀ sí ìwé lẹ́gbẹ̀ẹ́ mi, mo rí ẹ, mo pé bí ló máa wà.
Ẹ mo ní kí n sáré pòpọ̀ ó yẹ.
Mo ti ń gbọ́ kúrò kẹrẹ náà. But ó níbi tó ń lọ láàárọ̀ yìí náà, wá tó ṣì wá ń lé.
Lálẹ́ àná mo rí messages.
Okay.
Sọ́gbà tí mo pè láàárọ̀ yìí, wọ́n sọ fún mi pé wọ́n ti sún kinní ẹ̀, but wọ́n á jẹ́ kí n gbọ́.
So ọlọ́ kankan lè ní ẹ̀.
No.
Alright, anyways, èmi ti ń lọ cause mo tẹ̀ sí late already.
No, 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 no. Torí ẹ̀ mo ṣe ń so oúnjẹ náà.
Bí mo lè dúró, mo ti late.
Ní ilé iṣẹ́ dúró rẹ fọ́ọ̀tì kó má jẹun náà.
Sorry.
Okay, wait, wait. What about after finishing, kí n gbé wá ka inú office? What about that?
As usual.
Tí àwọn tó máa ń wú ẹ lọ́fíìsì yẹn, tó bá ní bàbá ẹ̀ tún ti dé.
No, stop. Okay, thank you.
I love you.
Love you too. Silas.
Sugar, sugar. Ó ti jí nìyẹn.
Mo ti jí, ilẹ̀ ti mọ́ náà.
Ẹ àjọsọ́pọ̀ máa tètè lọ.
Hey, but ilẹ̀ ti mọ́, mo láti lọlé.
Stop it.
Mo fẹ́ lọlé ní sùúrù.
Ó sì ń jọ.
Stop now.
Sugar. Kí ni ìtumọ̀ eléyìí sí? Ó ń jí mi lówó ní ṣá. Wèrè lélẹ̀ ṣá. O ti múlẹ̀ mọ́lẹ̀. Kí ló fẹ́ tí mi ṣe fún ẹ? Tí mo ṣe ń tọ́jú ẹ.
Mi ò máa ṣeré. I swear to God. Díẹ̀ ló kí ọwọ́ yẹn pa mí, mi á já pa.
Ìwọ náà ṣe máa jí owó Silas tí ò dẹ̀ mọ orí rẹ̀ tó jẹ́.
Hey, kí ló mean? Ọ̀rẹ́ tí ò lè lé òògùn. Ṣé tí ògidì ń fáyà bù ni?
Mo wà very sure wípé ó ti máa dà àwọn boys sí ìgboro kọ́ máa wẹ́ ẹ káàkiri.
Ọmọ. Ilé ayé gan ti sú mi ṣá. Kí wọ́n fẹ́ ṣe báyìí?
Hello, come in. I'm coming.
Hi.
Come in.
Okay. Thank you.
Excuse me.
Oh, sorry, ẹ káàsán.
Ẹ káàsán.
Ẹ jọ̀ọ́, mo ń béèrè Mrs. Ìdùnnú Akínmọ́lá.
I'm sorry, but mi ò understand nǹkan tó ń ṣẹlẹ̀.
Oh yeah, the resemblance is uncanny, right? Èmi ni twin sister Ìdùnnú.
Ìyàwó mi ò ever sọ fún mi pé ìbejì lòun rí.
Oh yeah, actually, I've not been around in years. Mo ṣe dé náà ni. So àwọn èèyàn náà sọ fún mi pé bíbá ló ń gbé. Tẹ́ mo ṣe wá wò.
Okay. Please come in.
Okay, thank you.
You're welcome. Please, just make yourself comfortable.
Thank you.
So what's your name?
Ìtùnú lórúkọ mi.
Ìtùnú.
Yeah.
Okay, please give me a few minutes.
Sure.
Okay.
Okay.
Give me a few minutes, okay? Few minutes.
Okay.
Hey, báwo bó ló ti ń lẹ́nà àti mọ plate báyìí?
Sherry, mo grew up as tomboy ni. In fact, gbogbo ọ̀rẹ́ tí mo nígbà yẹn ọkùnrin ní gbogbo wọn. Tó mọ́mí àti dáàdì like ẹ what? Mo care.
Wow.
Yeah.
Ṣé o mọ̀ pé látijọ́ tí mo ti ra PlayStation yìí, ìyàwó Mi ò tí fọ kankan náà pàdé rẹ̀.
Ìdùnnú, ìdùnnú báwo? Ìdùnnú ò ní time, kò ráyè. Kò mọ̀jú kó máa kọrin mọ́ novel lọ. She no get time.
Excuse me, that must be my wife. Hold on, I am coming. A ní àlejò.
But ta ni mò ń wò yìí? Ọkọ mi, wọ́n tó ṣe máa ṣí ilẹ̀kùn wa fún nuisance yìí?
Okay, babe, you need to calm down.
Don't tell me to calm down. No, please, right now, I want this idiot out of our house. I mean, this minute.
Okay, babe, o ní láti take things easy. You see.
Don't come close to me.
Okay, just calm down, okay? Babe! It's okay. Babe!
Uncle Korede, ẹ ṣé gan ni tẹ́ ẹ gbà mí láyè nílé. Thank you so much.
Èjì rẹ̀, nǹkan náà ni wà. Anything tá a bá ṣe fún wa, ṣe fúnra wa náà ni, okay?
Oh, thank you. Ìdùnnú, oúnjẹ yìí dùn gan ni o. Mo ti miss oúnjẹ gan. Actually, ọkọ mi ló sè é. Irọ́ ni. Hey, so láyé tá a wà yìí, àwọn ọkùnrin kan ṣì wà tó lè ṣe oúnjẹ tó dùn tó báyìí. Iṣẹ́ ńlá lẹ ṣe.
Oh, come on. Àwọn ọkùnrin tó mọ oúnjẹ sè pọ̀ káàkiri àgbáyé. But thanks all the same. Thank you.
Anyway, where have you been? Ìwọ náà mọ̀ now. What anybody ò fẹ́ mi, they want me. Mo kàn fẹ́ra mi sọ̀kò sáwọn olùkọ́ kan ni. From Spain to Brazil, from Brazil to France. In fact, ìjẹta ni mo dé láti Saudi.
Wow. Ẹ̀yin ti travel káàkiri àgbáyé gan. Èjì rẹ̀ travel all over the world. You really traveled.
Àjọbẹ̀ kan làwa náà ṣe díẹ̀ lólè.
Oh, no. Àjọbẹ̀pọ̀n láì yóò ṣe díẹ̀ lólè o. Ó ṣe púpọ̀ lólè gan ni.
Ṣé torí ẹ̀ ló ṣe rìn lọ nígbà tí daddy kú? Ìwọ náà mọ̀ pé daddy ò like me now. Ìwọ náà mọ̀ mi there. Ó mọ̀. So, báwo ló ṣe mọ̀? Because I was so lonely. Wọ́n ní díẹ̀ around me. You were not there. Okay, I'm sorry. Má bínú sí mi. You're sorry. You're sorry. Ó feel pé o kàn lè rìn lọ. Kó wá padà wá. Kó máa sọ fún mi pé you're sorry. Just like that.
Babe.
Anyways, kí ló wá ṣe ń lé? What do you want?
Please. Not now.
Aisha baby, báwo ni? Mo ti miss ẹ gan o.
Ọ̀rẹ́ mi, èmi náà ti miss ẹ. Báwo lòun? Gist me now.
Wo kò really sí much mi bá jàre. Mo kàn wá bored. Ọpẹ́lọpẹ́ Uncle Kóredé lára mi. Boredom ò bá pa mí kú.
Uncle Korede? That sounds interesting. Tell me about him.
Akorede is a very nice, calm, loving guy. Bọ̀bọ́ yẹn, ó lẹ́wà, ó lówó lọ́wọ́, ó mọ̀ tọ́jú obìnrin ṣe, ó tún mọ oúnjẹ sè. Wá dáná fún ẹ báyìí, wàá fọ́.
Wọ́n ti still látọ̀rẹ́ mi o, finally. Ṣé ó ṣáà ti ask her out ṣá?
Wàhálà díẹ̀ kan wà ń bẹ̀ ní jàre. Ọkọ twin sister mi ni.
Ah, ìyẹn critical o.
Báwo wá ni Uncle Korede ṣe take care?
Nǹkan tó rú mi lójú gangan nìyẹn. Because bí mo ṣe wọlé láti ibi iṣẹ́, àwọn méjì ni mo rí tó jọ ń ṣeré. In fact, mo try láti dé lọ lọ́jọ́ yẹn. Kóredé insist pé kó dúró.
That's strange. Àwọn méjì wọ́n jọ ń ṣeré. Ṣọ́n ti múra sí tẹ́lẹ̀ ni?
Èmi náà mọ̀ o. Even láàárọ̀ yìí tí mo ṣe bọ́ sílẹ̀ tí mo wọnú kitchen, àwọn méjì ni mo rí tó jọ ń dáná.
Really?
Mi ò really wà okay pẹ̀lú closeness àwọn méjèèjì mọ́. Because I don't even know.
Okay, so nígbà tí wàá ṣe wá jọ ń sọ̀rọ̀, ṣó o béèrè nǹkan tó wá ṣe?
Ó lóun wá make amend fún àwọn mistakes tóun ti ṣe.
Kó tó sọ fún mi nìyẹn o.
And don't you think there is more to this?
Oh, yeah. Mo fọwọ́ lẹ́rán nítorí ọ̀rọ̀ ayé yìí.
Hold on.
Mo ronú títí mẹ́mọ́ bí táyé yìí wá ń lọ. Ọ̀rọ̀ yìí máa tójú sú mi yé.
Ẹ jọ̀ọ́, ìyàwó yín kọ́?
Ejire, are you okay? Kí ló ṣe tójú ẹ̀kọ́ rẹ lọ́wọ́?
Ṣẹ̀rẹ̀, mo ní láti rí Ìdùnnú. Mo fẹ́ sọ mind mi fún un. Nítorí pé ìkà ọ̀dájú ni Ìdùnnú. Eléyìí tó ṣe yìí, ó dẹ̀ máa regret ẹ̀.
Wojú mi, o ní láti calm down, okay? Take a very deep breath. Easy. Take it easy. Anything tó bá ṣe láàrin wa àti ẹ, calm down, okay? Kí ló ṣẹlẹ̀ bọ̀bọ̀? Please. Oh, please do not cry. It's okay. Whatever tó bá wọn kò ṣẹlẹ̀ láàrin wa àti ẹ, ìkejì ẹni, just take it easy. Anything tó bá wọn kò ṣẹlẹ̀.
What's going on?
Hey, baby, you're back.
Don't baby me. Oh, so ṣí àti lẹ́nu tẹ́ máa ń ṣe lélẹ̀ tí màá sí nílé.
Honey, why are you sounding so ridiculous?
Ridiculous? Okay. Ìtùnú, kí ló ṣe bí? Okay. Ìtùnú, ìwọ, after wàhálà tó ti kọ́ sí family wa, so ọkọ mi lókùn tó fẹ́ gbà lọ́wọ́ mi. Wọn kò lè ṣẹlẹ̀. Mi ò ní lajú mi sílẹ̀ kí irú ẹ̀ ṣẹlẹ̀. You need to leave this house right now. Wo, mi ò lọ sí anywhere. Mi ò lọ sí ibi kankan. Wọ́n fẹ́ kú ní kókó. Ọ̀dájú ni ẹ́. Ìwọ ta ilé daddy. Ó ta ilé daddy. Ilé tí èmi àtẹ ti grow up. Ìkà ni ẹ o. Ah! Look at you. Ìkà ni ẹ́. Ìwé tẹ̀lé náà. Ìgbà yẹn wọ́n kọ́. Tí mo ta ilé daddy wọn kọ́. Mo ta lọ́dẹ̀ nìyẹn. Kò dẹ̀ sí kò sí pé tábà ìmáa ṣe sí. Ìkà arúgbó ọmọ. Ẹ́! Èmi arúgbó. Nísòro. Nínú èmi àti ẹ̀ta ni arúgbó. Ìwọ tó fi ìwà òṣì ẹ, ìwà ìránu ẹ, tó fi dá family wa rú. Ó wá pè mí ní arúgbó.
Baby, please, why are you doing
Fi mí sílẹ̀! I'm so sorry. Ẹ má bínú sí mi pé mo fa problems family yín. I need to leave now.
No, no. No, I can't let you go. You're not going anywhere. Jọ̀ọ́ má bínú. Kàn jókòó, jẹ́ kí n bá a sọ̀rọ̀, okay? Ìwọ nìkan náà ni family ìyàwó mi tí mo mọ̀. Mi lè jẹ́ kó lọ náà. I cannot let you go. See, ìjìnlẹ̀ ara ìsọ̀kò. Ẹ̀dùn jọ bí ọba ọmọ. Please sit. Huh? Sit, I'll be back. Just sit down, okay? Let me handle this. Ẹ tètè jí onílẹ̀ gbalẹ̀. Ẹ̀dùn gbarí tìrìtìrìtì. Ọ̀kan bàbí èjì wọlé gbọ̀ngàn wa.
6 5.
6 5. Jẹ́ kí n padà jáde.
6 5 now.
6 5, okay. Ìtùnú.
No, now.
Ọ̀rọ̀ kí nǹkan sùn. Ọ̀rọ̀ Ìtùnú ti sùn. Wo bí mo ṣe ń fìfẹ́ hàn sí, ṣe ló ń fojú ìfẹ́ mi gbolẹ̀. Tábàdà ìwà bí a níṣẹ́ ni, iṣẹ́ ni. Inú náà níṣẹ́ náà. Ẹni téèyàn bá kí ẹ̀ fún, ó máa create time fún. Kàkà kó dùn mí nínú, ṣe ló ń bà mí nínú jẹ́.
How you done talking? Play on.
Play, play, you say.
Ṣé mi ló ń bá wí ni?
Ìwọ ni èmi àti Ẹlájọ wà ń bì.
Aṣọ ò tiẹ̀ le. Sọ bó ṣe dàgbà tó yìí. O mọ ọwọ́ ìwọ́n scope obìnrin. Sọ kó já ni ó tiẹ̀ já.
Já. Jó ọ̀nà wo lèèyàn fi ń já náà? I've shown her how much I love her.
What do you expect me to do? Kí ni kí n ṣe?
Sórí ìdùnnú tó ń wò yìí, kò ní time fọkùnrin àti ọ̀ kò ráyè ọkùnrin. Gbogbo ọjọ́ ayé ẹ̀, ìwé ni.
Ìwé.
Kò ráyè.
There's more to life than ìwé, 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 ìwé. Life is not about ìwé. You still have to do other things.
Ó máa ṣe èèyàn ọkùnrin náà tó jẹ́ pé àwọn ọmọ kan máa wà tó máa fojú sọ fara sọ fún yín. Ẹ dẹ̀ pọ̀ ọmọ yẹn láìkí yín bọ̀ ẹ ní wo sáìdì wọn. Ṣé ó ní àwọn tó yẹ pé wọ́n máa bá fi ń ṣeré yẹn tó ní táìmù yẹn lè máa ń lé kiri? Kí ló máa ṣe yín náà?
Ẹbí wa náà kọ, heart wants what heart wants. So nǹkan tó kàn mí fẹ́, nǹkan tó wù mí.
Ìmọ̀ ara ẹni nìkan. Àfẹ̀mí àfẹ̀mí.
Wọ́n gbé wọn láìkí náà.
Ojú kòkòrò. Àìní tẹ́lọ́rùn.
Mo ti fojú sọ fún ẹ, mo fara sọ fún ẹ, pé mo nífẹ̀ẹ́ bọ̀. Ìdùnnú náà wákàtí. Láìkí ẹ.
Ìmọ̀ ara ẹni nìkan.
Ìtùnú! Díméjì. Mommy, don't tell me that. Kí ló ṣẹlẹ̀? Kí ni mo ṣe náà? Ṣé nígbà tí Tóyè toast ẹ̀, ó lóun ò like ẹ̀, òun ò fẹ́ fẹ́. Èmi dẹ̀ mo dẹ̀ like ẹ̀, mo dẹ̀ fẹ́. So kí ni mo ṣe gan?
Ìtùnú. Ṣùgbọ́n nǹkan tó ń sọ jáde lẹ́nu ẹ̀ ṣá. Ó gba ọkọ èkejì ẹ. Ó tún wá dúró síwájú mi bì. Ó ń lẹ́nu ọ̀rọ̀ fatafata fatafata.
Ẹ́ Mommy, kí ni big deal now? Ẹ fi mí lẹ̀ jàre.
Padà bá padà, mo sì ń bá ìsọ̀rọ̀ lọ́wọ́. Aláìpé orí òun ló fẹ́ yà. Aláìlẹ́kọ̀ọ́ ọmọ òun ló fẹ́ yà. Mo dẹ̀ kọ́ ìwọ ọmọ yìí o. Mo kọ́ ìwọ ló gbẹ̀kọ́ o. Mo kọ́ ẹ o.
Mommy, please, ẹ fi mí lẹ̀. Ìtùnú, kí ló ṣe fún mommy? Mommy. Mommy. Ah, mommy. Ah. Mommy, not me. Mommy.
Má ṣe mí lọ́mọ pàpà lágí.
Láti gbà yẹn ni mo ti fi ojú kan Ìtùnú last.
Ìtàn yìí bà èèyàn nínú jẹ́ gan. Ṣùgbọ́n sister ò ní deliberately pa mummy.
Ìyẹn ò lè change anything. Torí pé owó Ìtùnú mo ti pàdánù ìyá tó bí mi lọ́mọ. And ọ̀rọ̀ yẹn dùn daddy gan. Débi pé wọ́n ní láti contact lọ́ọ̀yà wọn pé ká ta ilé wa láti gbàgbé ikú mummy.
Honey, please, stop crying. I know it's painful, but you have to stop crying. Èkejì ẹ nìkan náà lẹni tó ní gẹ́gẹ́ bí ẹbí. Mo dẹ̀ sure pé nínú ọkàn ẹ̀, ọkàn ẹ̀ náà máa gbẹ̀hùngbẹ ìdáríjì ẹ̀ṣẹ̀ látọwọ́ ẹ̀. So o ní láti dáríjì.
I've tried.
You need to try harder.
It's hard.
I know it's hard, but you have to try harder, please.
It's really hard. It is. Ọkọ mi máa miss ẹ.
Máa tó dé ọdẹ kan. Mo fọlọ́n bẹ́ẹ̀. Mi fẹ́ kó make trouble pẹ̀lú sister ẹ̀. For me.
Okay, mo ti gbọ́ ẹ. For you.
You know I love you, huh?
Love you too. Máa miss ẹ, baby.
Máa miss ẹ more. Let me just run along.
Ṣọ́ mi o, ṣọ́ mi. Dákun yé mo bẹ̀ ọ́ bá mi o. Ṣọ́ mi, má jẹ́ n rìn fẹsẹ̀ sí.
Tí ń ṣọ́ni torí pé ilé ayé yìí gbẹ̀gẹ́. Ojú la rí ọ̀rẹ́ òdenu. Ẹni tí ó ṣe wá ní jàǹbá ta ò mọ̀. Kó má ṣe yà lọ́dẹ̀dẹ̀ wa. Jẹ́ kí wọ́n jìnnà sílé wa o. Yàwá, yàwá o. Èdùmàrè yé dákun yà mí yà wọ́n o. Kábíyèsí yà wá yà mí yẹ níbí. Àwọn tójú wọn kì í rí òun rè.
Obi o, ọmọ mi.
Àwọn tákàn wọn kì í dùn sáyọ̀. Kábíyèsí yà wá dákun yà wá.
Wow.
Ẹni afẹ́ la mọ̀.
Love it.
Àwọn mẹ́ni tó fẹ́ ní dé. Ṣáwá, ṣáwá o. Dákun yé bá mi lókè o.
Ìdùnnú ìdùnnú. But a máa miss ẹ ọkọ Kérésìdé gan. A miss ọkọ mi. Anyways, babe, ó ní lucky gan ṣá. Tó fi lè get irú ọkùnrin bẹ́ẹ̀ yẹn. Torí babe, ọkọ ẹ tí mò ń wò yẹn, ó lẹ́wà, ó ṣìgbọnlẹ̀, ó tún wá mọ̀tọ́jú obìnrin, ó tún calm. Ọmọ oní lucky o. Torí àwọn obìnrin tẹ́mi mọ̀, irú ọkùnrin bẹ́ẹ̀ yẹn ló máa ń wá káàkiri. Ó ní luck o.
Ìmọ̀ ara ẹni nìkan. Àfẹ̀mí àfẹ̀mí. Ojú kòkòrò.
Have it.
Àìnítẹ́lọ́rùn ló ń báyé jẹ́.
Kí leléyìí? Ìwọ náà já, check ẹ̀.
Ìmọ̀ ara ẹni nìkan.
₦5 million check. Gba owó yẹn. Mo fún ẹ láti lè kúrò nínú life mi ni. Ìdùnnú, kí ló ṣẹlẹ̀? Kí ni mo ṣe fún ẹ? Ṣé mo ṣẹ̀ ẹ́ ni? Ó ò ṣe kọ́kọ́ fún mi o. Ó ò ṣẹ̀ mí. I just don't want to see you around me. Please, leave me alone. Oh, so 5M péré ni mo worth nínú life ẹ̀. Okay, now, tó ti fi ọ̀bẹ sí okùn ọmọ ìyá, àkókò bẹ́ẹ̀ gé. You're a big fool. Ṣé orí check tó yá yẹn? Owó tó kún ẹ̀ nínú ogun dádì nìyẹn. Irọ́ ló pa. Wọn ò bí mẹ́tàlá ẹ̀dá. 5 million lèmi worth nínú ogun dádì. Ò ń ṣeré. You must be joking. Jọ, kí ló fẹ́ ṣe? Kí ló fẹ́ ṣe fún mi? Kí ni mo fẹ́ ṣe? But Ìdùnnú mọ̀ mí now. Sábí mi wẹ́wẹ́. Ó mọ̀ mí. Ó dẹ̀ mọ̀ nǹkan tí mo lè ṣe. Nǹkan tó bá ti wù ẹ́ ni kó lọ ṣe. Wàá dé gbé mi náà bẹ̀.
Ojú kòkòrò. Àfẹ̀mí àfẹ̀mí. Ìwà burúkú èyí tí kò dáa. Ó ti ní lójú.
Ẹ gbọ́, ta lẹ béèrè?
Ṣé ilé ìyàwó lá ní ilé yìí? Dádì mi ló ní ilé yìí. Ilé wa nìyí, mo dẹ̀ fẹ́ wo olóde ń dá mi dúró.
Àwọn family yín ò sọ nǹkan kan fún yín?
Pé kí ni?
Mo rò bóyá ẹ travel tẹ́lẹ̀. Èmi ni mo ra bíbà yìí. Èmi ni mo ní bí n sìn.
Ẹni sọ̀rọ̀, ẹ̀mí pé wọ́n ti ta ilé yìí.
Wọ́n ti tà á fún mi, èmi ni mo ní. So bóyá kẹ́ padà lọ bá àwọn family yín, kẹ́ lọ confirm lọ́wọ́ wọn. Ṣé ti gbọ́?
Ilé pọ́sí mi lélẹ̀.
Kí ló dé tára ẹ ò balẹ̀? Kí ló ń ṣe ẹ́? Wo ìwọ ti gate fún mi jọ.
Tòró ohun tá a ṣiṣẹ́ fún ní pẹ́ lọ́wọ́ ẹni. Ọ̀kánjúwà ó lè báyé ẹni jẹ́ o.
Ìwọ má pẹ́ dé lọ́la o, mi ò ní time tí mo fẹ́ waste o.
Ẹ káàárọ̀ sà.
Ìtùnú kọ́ rèé?
Ìtùnú Badmus sà.
Badmus, ó tọ́jọ́ mẹ́ta.
Ọjọ́ kan pẹ̀lú sà.
Kí ló ṣe rìn?
Ọ̀rọ̀ pọ̀ ń bẹ, ọ̀rọ̀ pọ̀ ń bẹ o.
Okay.
Ọkọ̀ wá rí yín ni sà.
Ah, what is it about?
Wọ́n rí yín nípa ọ̀rọ̀ will daddy ni.
Kí ni mo lè ṣe fún ẹ?
Ìdùnnú ló ń sọ àwọn kọ́kọ́ fún mi náà, wọ́n sọ fún mi pé daddy ti will gbogbo property fóun. I don't understand. Báwo lè máa ṣẹlẹ̀ bẹ́ẹ̀, kò yé mi. Tẹ̀mọ̀ ìwà bá yín.
Bí Dùnú ṣe sọ yẹn, bó ṣe rí nìyẹn.
Ní sùúrù. Gbogbo nǹkan tí Dùnnú sọ fún mi, bó ṣe rí nìyẹn.
Àmọ́ ṣáà rí i pé mo ti ń jáde ń sìn. If you want further clarification, you can come to the office. O lè wá lọ́la bọ́tù.
Ẹni sùúrù.
Come and peruse by yourself.
Gbogbo nǹkan tí Dùnnú sọ, bó ṣe rí nìyẹn.
Exactly. And be a good girl. Be a good girl.
Fẹ́ la mọ̀ ẹni tó fẹ́ ni. Bàbá ṣọ́ wa, ṣọ́ mi o, ṣọ́ mi. Dákun yé, mo bẹ̀ ọ́ bá mi o. A ó mẹ́ni tó fẹ́ ni. Ṣọ́ mi.
How are you?
Oh,
I'm fine, not bad. Kẹ́hìndé dùn.
She's fine.
Kábíyèsí gbà wá lọ́wọ́ ẹni tí ń ṣọ́ ni.
Babe, what are we celebrating?
Ilé ayé yìí gbẹ̀gẹ́.
A new beginning.
No, baby, please tell me. Kí ni kò tó fẹ́ kí n ra fún ẹ? What do you want me to buy for you?
No, babe. I want just you.
Are you serious?
I want you.
Babe, má dá gbèsè sí mi lọ́rùn. What do you want?
No, nothing.
Babe, are you sure? Má dá gbèsè sí mi lọ́rùn.
I'm serious. Nothing.
Are you sure?
Just you.
I love you. Baby, àtìgbà tí mo ti dé yẹn, mò ń béèrè Kẹ́hìndé lọ́wọ́ ẹ̀. Ọkàn sọ fún mi pé ó wà wá, mi ò tíì rí.
Ó gbàgbé nípa ọ̀rọ̀ ìtùnú jàre. Ó lè tì mí lọ bó ṣe máa ń rìn kiri.
Ó ti bá kejì ẹ̀ jà.
Mi ò bá jà o. Ó kàn accuse mi nípa will daddy ni. Ó ní ẹni daddy ṣe máa will gbogbo property wọn fẹ́ mi without her. Ó dẹ̀ ní torí pé kò sí around mi.
God, ó dẹ̀ ló bàjá. Darling, you know I can read you like a book. Ẹ wọ́n sọ fún mi pé ó bàjá. Okay. Lóòótọ́, daddy lè will gbogbo property wọn fún ẹ. Ṣùgbọ́n èkejì ẹni, kò sí nǹkan tó burú tẹ́ ẹ bá jọ pé nǹkan tí daddy fún ẹ. At least that's the honourable thing to do.
Mo fún ní check ₦5 million. Ṣe ló yá? Yóò wò fún.
Baby, Abba now, ₦5 million.
Yeah.
Ah ah, ah ah. Ìwọ fúnra ẹ mọ̀ pé ₦5 million yẹn kéré. Hmm? So, I want you to pick up your phone now, call your sister and settle with her. Okay?
Kóredé, please, gbàgbé nípa ìtùnú. Kò wọ́ tẹ̀ náà. Owó kò ṣe pọ́nlé. Gbàgbé ẹ̀.
Ẹni mi ò ṣe ni mi ò ṣe yàn. A lè fi wá láàárọ̀ lásán. So, Ìdùnnú, Táyé Lolú, Àgbékẹ́mi ọ̀wọ́n. I am not ordering you, but I am appealing to you, soliciting on behalf of your sister. I want you to pick up your phone, call your sister and settle with her amicably. Please do that for me.
Okay, sir.
Ah, come on. Why do you have to add sir now? You're not
Torí náà la ṣe ń para wa. Ẹni afẹ́ la mọ̀ ẹni tó fẹ́ ni. Bàbá ṣọ́ wa. Ṣọ́ mi o, ṣọ́ mi. Dákun yé, mo bẹ̀ ọ́ bá mi o. Ẹni tó fẹ́ ni. Ṣọ́ mi, má jẹ́ àárín fẹsẹ̀ sí. Kábíyèsí gbà wá lọ́wọ́ ẹni tí ń ṣọ́ ni. Torí pé ilé ayé yìí gbẹ̀gẹ́. Ojú la rí, ọ̀rẹ́ òdenu. Ẹni tí ó ṣe wá ní jàǹbá ta ò mọ̀. Kó má ṣe yà lọ́dẹ̀dẹ̀ wa. Jẹ́ kí wọ́n jìnnà sílé wa o. Yà wá, yà wá o. Èdùmàrè yé dákun yà mí yà wọ́n o. Kábíyèsí yà wá, yà mí yẹni.
Ẹ̀yin lẹ ní kí n mú fáìlì iṣẹ́ tí mo ṣe wá fún yín lánàá tó bá dàárọ̀ kẹ́ lè bá mi fi signature yín sí mà.
Okay, let me see. Sit down.
Thank you.
Excellent. Iṣẹ́ ńlá ló ṣe.
Thank you.
Ah, wait. Ṣé mo ní any important meeting lénìí?
Bẹ́ẹ̀ ni mà, ẹ ní meeting pẹ̀lú àwọn Bright Omen for 11 a.m. Mo ti send mail yẹn sí orí fóònù.
Send file wọn sí mi, jẹ́ kí n go through it.
Ma, mo ti send it by mail sí yín lánàá.
Please send it again.
Okay, ma.
Thank you.
I'll do that. Thank you, ma.
Ojú la rí ọ̀rẹ́ òde nú. Ẹni tí ó ṣe wá ní jàǹbá ta ò mọ̀. Kó má ṣe yà lọ́dẹ̀dẹ̀ wa. Jẹ́ kí wọ́n jìnnà sílé wa o. Yà wá, yà wá o. Èdùmàrè yé dákun yà mí yà wọ́n o. Kábíyèsí yà wá yà mí yẹ níbí.
Dr. Jumoke on the phone, ma.
Oh, òun ló ń pè mí yìí.
Àwọn tójú wọn kì í rí rè.
Tell her I'm going to call her later.
Okay, ma.
Àwọn tákà wọn kì í dùn sáyọ̀. Kábíyèsí yà wá, dákun yà wá. Ẹni afẹ́ la mọ̀, a ò mẹ́ni tó fẹ́ ní dé. Bàbá ṣáwa o, ṣáwa o, ṣáwa o, dákun yé bá mi lókè o. Má jẹ́ rìn fẹsẹ̀ sí. Yàmí yàwọn ẹni bí. Ṣáwa o, dákun yé.
Ó wá ní ìdùnnú lè gbé fóònù ẹ̀ sí látàárọ̀ tí mo ti ń pè báyìí, for crying out loud. Ẹ́ ó dẹ̀ mọ̀ pé ó yẹ kó ń wá fún check up lénìí. Jẹ́ kí n sáré lọ gbé fún un bẹ́ẹ̀.
Tòró ohun tá a ṣiṣẹ́ fún ni pẹ́ lọ́wọ́ ẹni. Ọ̀kánjúwà ó lè bàyé ẹni jẹ́ o. Ọmọ mi gbọ́, gbọ́ o, gbọ́ o.
The door is opened.
Ọmọ mi gbọ́, dákun má ṣe yó lójú kòkòrò.
Ọkọ mi.
Ọ̀rọ̀ tí n bá fẹnu mi bá ẹ sọ.
Kúnlé.
Ìdùnnú, why did you kill your sister Ìtùnú?
Killed my sister.
Please, just the truth. Start talking.
Kòrédé, kí ló ń sọ?
I found this in your boot, in the boot of your car. Pẹ̀lẹ́jẹ̀. Shortly before you came in, mo ń wo television, mo ń wo news, and this is what I got from the news. So she is dead. This is her phone found in your trunk.
I will explain.
So please start explaining.
Okay. Èmi àti ẹ̀, A ní argument. Ó wá lè sí ìjà. Ó try láti stab mi. So mo bàbá wa ẹ̀ and
So, wá pa.
Àṣìṣe ni. A mistake.
Ó ti sọ fún mi. It's already in the news. Jesus Christ. Jesus Christ. Babe, mo mọ̀ kó lè mọ̀ ọmọ. Mo mọ̀ kó kì í ṣàpàyàn. Nǹkan tó máa ṣe, àfi tó àwọn ọlọ́pàá létí, okay? Àjẹkọ́.
Ah, ah, Kòrèdé, jọ̀ọ́. Jọ̀ọ́, kó mi má ṣe bẹ́ẹ̀.
Get up. Babe, get up.
Má ṣe wọ́n. Má rán mi léwọ̀n ọjọ́ torí Ọlọ́run.
Okay, babe, babe, listen to me. Just calm down, okay? Listen to me. I know you're not thinking straight now. A pè lọ́ọ̀yà ẹ̀, a pè tèmi náà. A dẹ̀ lọ sọ fáwọn ọlọ́pàá, okay? Ó a máa sọ fún wọn pé ó ṣe mistake ni, ó mọ̀ọ́mọ̀.
Jọ̀ọ́ torí Ọlọ́run. Pa mí sílé, má pa mí síta.
Oni, it is the right thing to do.
No, please. Jẹ́ ká ṣọ̀rọ̀ yìí lókun òru.
No, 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 jẹ́ kó no. Jẹ́ ká sọ fọ́lọ́pàá.
Níbo láyé yìí wá ń lọ? Yeyeye. Ayé yìí tí dorí kodò.
Mo ní kó má sọ.
Ìwà bàjẹ́ làwa fi yangàn kiri.
Kó ló fẹ́ sọ.
Ìbẹ̀rù Ọlọ́run kò sí lọ́kàn wa. Oh, yeah. Ayé
Ah, ẹ gbà mí, Júmi. Ah, ọkọ mi ni o.
Ó ń dògbò, dògbò lọ.
Ọkọ mi ni. Ó ṣe dé láti fi ṣe ni mi balẹ̀ léyìí.
Ọ̀gẹ̀dẹ̀ ń bàjẹ́ ṣe la
Júmi, bá mi wò, bá mi wò ọkọ mi. Kí ló ṣe lọ́kọ́ tó ṣe?
Ìbẹ̀rù Ọlọ́run kò sí lọ́kàn wa.
Kóredé, kí ló ṣe?
Àwẹ̀ níbo láyé yìí wá ń lọ?
Kí ló ṣẹlẹ̀ náà?
Do you know what? We need to get him to the hospital fast.
Ìbẹ̀rù Ọlọ́run kò sí lọ́kàn wa.
Kóredé.
Ìbẹ̀rù Ọlọ́run kò sí lọ́kàn wa. Ọmọ ìyá fọmọ ìyá rúbọ. Bàbá ń fọmọ ṣẹ́ṣó. Àbúrò ó ṣègùn àbúrò. Ìbẹ̀rù Ọlọ́run kò sí lọ́kàn wa.
Akóredé, ẹlẹ́dàá rí mi pé mo nífẹ̀ẹ́ dénúdénú, mo nífẹ̀ẹ́ tọkàntọkàn. Ó dẹ̀ wù mí ká jọ máa gbé nínú ìfẹ́ àti àlàáfíà. Àmọ́ o ò fẹ́ bẹ́ẹ̀. Instead kó o fìfẹ́ bá mi lò, kó o fìfẹ́ bò mí láṣìírí, o fẹ́ tú mi síta. Mi ò ní gbà kí irú ẹ̀ ṣẹlẹ̀. Mi ò lè allow kí irú ẹ̀ ṣẹlẹ̀. Kò possible. Nọ́ọ̀sì, ẹ gbà mí. Mo kàn déédéé rí tí monitor yìí dákẹ́ ni. Kí ló ṣọkọ mi? Ẹ bá mi sọ̀rọ̀.
Ẹ jọ̀ọ́, ẹ excuse me.
Kí ló ṣọkọ mi náà?
A ní kẹ́ kọ́kọ́ excuse me nọ́ọ̀sẹ̀. Ẹ kọ́kọ́ excuse me. Ẹ dìde.
Ọkọ mi ni.
A ní kẹ́ dìde, kẹ́ excuse me. Ẹ bọ́ta. Doctor! Doctor!
So, how is it? Báwo?
He's been responding, ma.
Okay.
Ó kàn jẹ́ pé nǹkan kan tó strange ṣẹlẹ̀ lọ́sàn-án.
Really?
Yes. Mo kọjá, mo wá notice pé oxygen ti yọ kúrò nínú wọn. Ìyàwó wọn dẹ̀ jókòó síbí báyìí. Vital sign wọn ó já wálẹ̀ gidi gan ni. Ọpẹ́lọpẹ́ Ọlọ́run, we almost lost him, ma.
Wow, kí ló lè fà yẹn?
Kò yé mi náà o, but that is wife. I'm suspecting.
Keep short.
Sorry.
Sorry for yourself. Ṣé nǹkan tó ní kó wá ṣe ń bíbá ní ẹ̀? You are suspecting.
Just monitor him very well.
All right, ma.
Okay?
Yes.
Ojú la rí ọ̀rẹ́ òdenu. Ẹni tí ó ṣe wá ní jàǹbá ta ò mọ̀. Kó má ṣe yà lọ́dẹ̀dẹ̀ wa. Jẹ́ kí wọ́n jìnnà sílé wa o. Yà wá, yà wá o. Èdùmàrè yé dákun yà mí yà wọ́n o. Kábíyèsí yà wá yà mí yẹ níbí. Àwọn tójú wọn kì í rí òun rè. Àwọn tọkọ wọn kì í dùn sáyọ̀. Kábíyèsí yà wá, dákun yà wá. Ẹni afẹ́ la mọ̀.
Ẹni afẹ́ la mọ̀, a ò mẹ́ni tó fẹ́
A ò mẹ́ni tó fẹ́ ní dé.
Bàbá ṣáwa o, ṣáwa o, dákun yé.
ṣáwa ṣáwa o, Dákun yé bá mi lókè o.
A ò mẹ́ni tó fẹ́ Bàbá Ṣáwa o, dákun yé.
Má jẹ́ ràrìn fẹsẹ̀ sí. Yàmí yàwọn ẹni bí.
Jimmy.
Mo ti pè ẹ́ severally, ò gbé.
Okay. Oh, fóònù mi wà ní silence ni. Silence ló wà.
Really?
Yeah.
Ẹ̀bọ̀n tí bolo wá ń lọ tó jí gbogbo ẹ̀rọ tó tó ẹ̀?
Okay, this. Hospital náà ni mo ń bọ̀. Mo kàn ní kí n branch sọ́dọ̀ dry cleaner wa kí n drop aṣọ wa tó tọ́ síbẹ̀ ni. Hospital ni mo ń bọ̀.
Wàhálà wà.
Júmi, nǹkan tó ń sọ ò tí ì yé mi.
Ìdùnnú, I need you to be strong right now.
Sọ fún mi, kí ló ṣe ọkọ mi?
Ìdùnnú, kò sí nǹkan kan tó ṣọkọ ẹ̀. In fact, wọ́n ti lajú. But
But kí ni?
Injury tọkọ ẹ ní, ó ti cause extensive damage sí brain wọn. So is having retrograde amnesia.
Memory loss.
Yes. But it's okay. Don't worry, Ìdùnnú. It's gonna be fine, okay?
Hello, ma.
Ẹ káàsán.
Ẹ káàsán. Sorry, who are you? Are you my other doctor?
No. Ìdùnnú lorúkọ mi. Your wife.
My wife. How long have we been married?
2 years.
I'm sorry. I'm sorry.
It's fine. I can understand. I don't want you to bother yourself. No matter what, I'm still going to keep loving you. I'm going to be here for you, okay? It's fine.
I'm sorry.
It's okay.
I'm sorry.
It's fine.
I'm sorry. Sorry. Mi ò sọ fún ẹ pé ebi ń pa mí.
Ọkọ mi, kò dìgbà tí ebi bá tún pa ẹ́ kó tó jẹun. Take it easy. You can help ẹ.
Ah, I'm fine. I'll do just fine.
Okay.
Thank you.
It's your favorite.
Yes, I can say. Thank you. Kí ló tó ṣe ń wò mí bẹ́ẹ̀?
Akorede, do you know I really love you? Yeah. I'm going to do anything for you.
Thank you. I just wish I could remember how it feels to love you.
It's fine, don't worry. We're going to get you this together, okay?
Bàbá ṣọ́ mi o, ṣọ́ mi. Dákun yé mo bẹ̀ ọ́ bá mi o. Ṣọ́ mi, má jẹ́ n láàrin fẹsẹ̀ sí. Kábíyèsí gbà wá lọ́wọ́ ẹni tí ń ṣọ́ ni. Torí pé ilé ayé yìí gbẹ̀gẹ́. Ojú la rí ọ̀rẹ́ òdenu. Ẹni tí ó ṣe wá ní jàǹbá ta ò mọ̀. Kó má ṣe yà lọ́dẹ̀dẹ̀ wa. Jẹ́ kí wọ́n jìnnà sílé wa o. Yà wá, yà wá o. Èdùmàrè yé dákun yà mí yà wá.
Ṣayé náà. Ah, madam.
Túndé.
Ẹ má bínú, àti. Thank you. Ẹ ra màmá náà.
Látọ̀rọ̀ ó dá mi dúró síbí báyìí.
Ẹ má bínú àǹtí. Mo láwọn customers kọ̀ọ̀kan tí mi náà ń try láti sáré bá ṣe yàn kan ni. Ẹ sọ pé ní business mi mọ̀.
Yes, wọ́n ní business fún ẹ.
Ok, ẹ ṣe.
Mo fẹ́ kó bá mi ta property yẹn.
Oh, wow. Àǹtí, àwọn properties yìí wọ́n gara gan o. Tí ẹ bá bínú mà, ṣé kò sí tẹ́fẹ́ fi ta?
Ìwọ ni béèrè òṣì. Tó bọ́ níta lọ ní pé ò lè ta. Má bí mi lẹ́jọ́ wèrè, kí ló ṣẹlẹ̀?
Ah, ẹ má Ẹ má bínú mà, mi lè ta kẹ̀.
Kí ló fẹ́ tó ń bí mi?
Má ta iṣẹ́ mi nì. Ṣé mo kàn ń try láti mọ̀ náà gẹ́gẹ́ bá ìjọ wà náà ni. Ẹ má worry. Ẹ fún mi ní bí ọjọ́ mélòó kan, màá get ẹ.
Time?
Bẹ́ẹ̀ni ma.
How long?
Bí 2 or 3 months ma.
3 months? Kí ló ṣẹlẹ̀? Kí ló dé? Ó fẹ́ ta gbogbo Èkó ni. Tí mo bèrè máa ní pé ọ̀la o, Wà á ti rí buyer fún lọ́la.
Ah, àǹtí.
3 months pọ̀.
Ah, property ò rí bẹ́yìn ṣe ń ro yẹn. 3 months tí mo sọ yẹn gan, mo kàn lè sọ ni. But ẹ má worry, ṣẹ́rí iṣẹ́ tèmi ni. Màá try láti run out pẹ̀lú àwọn tàjọ ń ṣiṣẹ́. Màá gbé ogbẹ̀ sí gbogbo ẹ̀, máa wà nígboro ṣẹ́ gbọ́ mà. Ṣe rí properties, even kẹfẹ́ ta ní gbàǹjo, kò lè tètè lọ bẹ́ẹ̀ yẹn, kò lè lọ láàrin one week tẹ́ ẹ sọ yẹn. But ṣe rí gẹ́gẹ́ bí iṣẹ́ tèmi, ẹ kàn ra fèmí ní time tí mo sọ yẹn, èmi á assure yín pé ó máa lọ. Ẹ má worry, ẹ má worry. Ṣe rí iṣẹ́ tèmi ni ó èmi kàn sọ bẹ́ẹ̀ ni, kò lè, ó lè má tó bẹ́ẹ̀, kò ṣe lè tó bẹ́ẹ̀ ni, ẹ jẹ́ ká gbàgbé, kò lè tó bẹ́ẹ̀. Káwọn báyà kó tètè wá náà ni, but mo assure yín pé títí next week màá pè yín. Ṣe gbọ́ mà? All right ma, ẹ ṣé gan ni mà.
Kábíyèsí àwa yà mí yẹ níbí. Àwọn tójú wọn kì í rí rè. Àwọn tákọ̀ wọn kì í dùn sáyọ̀. Kábíyèsí àwa dákun yà wá. Ẹni afẹ́ la mọ̀. A ò mẹ́ni tó fẹ́ ní dé. Ṣáwa ṣáwa o. Dákun yé bá mi lókè o.
Ọkọ mi, wọ́n ní kí n wá sọ fún ẹ pé oúnjẹ ti ready, wá lọ jẹun.
Mi ò fẹ́ jẹun, ebi ò pa mí.
Ó ṣe máa lébi òpá ẹ? Why tó ṣe máa sọ orúkọ bẹ́ẹ̀ yẹn? Mo ti wà nínú kitchen látàárọ̀, mo ń dáná fún ẹ. Ó wá sọ fún mi sìn pé ebi ò pa ẹ́.
Ah, ṣé o fẹ́ fipá fún mi lóúnjẹ ni? Mo lébi ò pa mí.
Okay. Bọ́kúrẹ́dé, why tó ń ṣe báyìí fún mi? Mo notice pé tí mo wà nínú bedroom, wọ́n wà nísàlẹ̀. Tí mo wà nínú sitting room, wọ́n wà lókè. Why?
Ó ṣe nǹkan kan fún mi. Maybe I just want to be alone.
Oh, you want me to leave?
Kind of. But I can leave. You can stay, then I can leave.
Okay, stay.
Dákun yé bá mi lókè o. Má jẹ́ ràrùn fẹsẹ̀ sí. Yàbí àwọn ẹni bí.
Báwo dé lọ ṣe ń fẹ́?
Ó kàn jẹ́ pé nǹkan ló ń bá fún mi.
Ẹ kí nìyẹn? Àwọn kan bíi báwo?
Ìgbà tí mo check wọn, blood pressure wọn, ó high. And I was just wondering, how could that be? Ẹni tó wà nínú ilé tí ò jáde, tí ò ro nǹkan kan, tí ò ṣe pé ó ń bá ẹran jà, báwo ni blood pressure ẹ̀ ṣe máa high, you know? Wọ́n tún wá sọ àwọn nǹkan kan tó ṣe mí ní kàyéfì. Wọ́n ní báwọn ṣe wà nínú ilé pé inú àwọn ò dùn, ọkàn àwọn ò balẹ̀, pé ìgbà míì àyà wọn máa ń já. In fact, wọ́n tún ní àwọn máa ń lálàákàlà gan. Wọ́n sọ débi pé ó dàbí ẹni pé ìyàwó àwọn lọ́wọ́ nínú accident àwọn. No, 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 that's not possible now. Ah, pé mo ṣàtúrà láti bá wọn sọ pé kán má tiẹ̀ ronú lọ gbogbo nǹkan báyẹn, pé kán tiẹ̀ má, mo kàn ṣáà try láti bá wọn sọ kán má entertain such negative thoughts.
Jimmy, please, má dá lóhùn. Má dá lóhùn at all. Though ó sọ fún mi pé òun láwọn alákọ̀ọ̀kan láti bí ọjọ́ 3 báyìí. Tàbá sùn tàbá jí, máa pariwo lójú oorun o, pé òun lálàá nǹkan báyìí, orí nǹkan báyìí, orí nǹkan bẹ́ẹ̀. In fact, nǹkan yẹn strange sí mi. Ẹ̀rù ti ń bà mí. Ó ti ń sún mi wáyé. Ó ti ń sún mi.
Ìdùnnú ò ní jẹ́ kó sọ ẹni, okay? Just try and understand him. You know he's going through a lot. Ṣé ti yẹ gbogbo kíní kò dẹ̀ easy. Ṣé ti yẹ just take it easy with him. Má bá wọn fa wàhálà jù, má bínú sí wọn, má bá wọn jà. Gbogbo náà ṣàmọ̀ gbogbo nǹkan tó ń ṣẹlẹ̀ sí wọn lọ́wọ́.
Mo mọ̀, but ìwọ náà imagine kan tó sọ fún yín sìn. Ìyàwó nǹkan, no now, kò make sense now. Tí ń sú mi o, mo lè parọ́ fún ẹ.
Ọlọ́run máa ṣe ìyanu. It's gonna be fine, okay? Ọmọ nǹkan tí màá ṣe ni pé máa kọ àwọn oògùn kan fún ẹ tó máa lọ bá wọn get. Ṣé ti yẹ wàá make sure wípé wọ́n lo oògùn yẹn dáadáa, okay? And I'm very sure very soon wọ́n máa improve. All right, darling, take care of yourself, okay?
Thank you, thank you. All right, all right.
Ṣé ti gbọ́? Anything bá dẹ̀ ṣẹlẹ̀, just give me a call.
Okay, ó ṣé gan.
All right.
Thank you.
Bye.
Drive safe.
Yeah. Ó dàbí ẹni pé nǹkan kan ń ṣẹlẹ̀ láàrin Uncle Kóredé àti Ìdùnnú. Mo ní láti wádìí ẹ̀.
Tòró ohun tá a ṣiṣẹ́ fún ní pẹ́ lọ́wọ́ ẹni. Ọ̀kánjúwà ó lè bàyé ẹni jẹ́ o. Ọmọ mi gbọ́, gbọ́ o, gbọ́ o. Ọmọ mi gbọ́, dákun má ṣe yó lójú kòkòrò. Ọ̀rọ̀ tí ń bá fẹnu mi bá ẹ sọ, jọ̀wọ́ gbọ́. Bí n bá fi gòbì fún ẹ, má ṣe jẹ́. Ṣùgbọ́n bí.
Kí ló ṣe é? Kí ló ṣe é? Talk to me, kí ló ṣe é? What happened?
I had a nightmare.
Àlá. Àlá lásán ni. Don't worry.
Ah, but it feels so real. Èmi àti ẹnìkan à ń fa wàhálà, ó dẹ̀ la nǹkan mọ́ mi lórí. Ṣùgbọ́n mi ò mi ò rójú ẹni yẹn.
It's okay, it's okay. It's fine. It's okay. Àlá lásán ni. Come back.
Bẹ́ẹ̀.
Ojú la rí ọ̀rẹ́ òdenu.
Àlá lásán ni ṣùgbọ́n. Pẹ̀lẹ́.
Ẹni tí ó ṣe wá ní jàǹbá ta ò mọ̀. Kó má ṣe yà lọ́dẹ̀dẹ̀ wa.
Ọkọ mi, ó jẹ fruit ẹ ni.
Jẹ́.
Mi fẹ́ jẹ.
Bye. Okay. Ṣé kí n bẹ sí oúnjẹ? Kí ló fẹ́ jẹ?
Can you just leave me alone? I wish to be left alone, please.
Kókòrédé, why don't ṣe báyìí fún mi? Why don't treat me báyìí? Ládùú mo ṣe nífẹ̀ẹ́ tó. Ládùú wàhálà mi lórí ẹ, Kòrédé. Bí lọ́lọ́ lọ bá Júmi, lọ sọ̀rọ̀ òṣì fún Júmi. Kòrédé, mi ò deserve ẹ o. Mi ò deserve ẹ. Ó dẹ̀ ń pé mo nífẹ̀ẹ́.
Ìdùnnú, ìwọ nífẹ̀ẹ́ mi. O nífẹ̀ẹ́ mi, ò dẹ̀ fògùn sínú oúnjẹ fún mi. Eléyìí tó gbé wáyé gan, mi mọ̀ bóyá o tún ti poison mi. Why tó ṣe why?
Kòrédé, èmi fi oògùn sóúnjẹ fún ẹ. Ah, okay, ó ti dà. Sórí, máa kó ní ilé ìfún ẹ. Yes, I'll live for you.
Fine. Please, go. Go! Good riddance to bad nonsense. Go! Ìbànújẹ́ àti ẹkún ló jẹ́ fún mi. So, jáde ilé ayé mi. Go. Go! Why would you want to kill me for what? I want you to go. Go! Love me and you're trying to kill me?
Kòrédé, èmi ni ìbànújẹ́ àti kóró ayé títí ẹ.
Ìbànújẹ́ àtẹkùn ni ẹ. Shortly before you came in, mo ń wo television, mo ń wo news, and this is what I got from the news. So she is dead. This is her phone found in your trunk.
I will explain.
Okay, so please start explaining.
Okay. Èmi àti ẹ̀ a ní argument and ó wá lè sí ìjà. Ó try láti stab mi. So mo overpower ẹ̀ and
So, wàá pa.
Àṣìṣe ni, by mistake.
Ó bá ti sọ fún mi. It's already in the news.
Sorry.
Jesus Christ. Jesus Christ. Babe, mo mọ̀ kó lè mọ̀ ọmọ. Mo mọ̀ kó kì í ṣàpàyàn. Nǹkan tó máa ṣe, àfi tó àwọn ọlọ́pàá létí òkè. Àjẹkọ́.
Ah, ah, Kòrèdé jọ̀ọ́. Jọ̀ọ́ kó mi má ṣe bẹ́ẹ̀.
Get up. Babe, get up.
Jọ̀ọ́ no. Má ṣe wọ́n. Má rán mi lẹ́wọ̀n jọ̀ọ́ torí Ọlọ́run.
Okay, babe, babe, listen to me. Just calm down, okay? Listen to me. I know you're not thinking straight now. A pè lọ́ọ̀yà ẹ̀, a pè tèmi náà, a dẹ̀ lọ sọ fáwọn ọlọ́pàá, okay?
No.
Ó a máa sọ fún wọn pé o ṣe mistake ni o mọ̀ mọ̀.
Jọ̀ọ́ torí Ọlọ́run. Pa mí sílé, má pa mí síta. Jọ̀ọ́.
Oni, it is the right thing to do.
No, please. Jẹ́ ká ṣọ̀rọ̀ yìí lókun òru.
No, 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 jẹ́ kó no. Jẹ́ ká sọ fọ́lọ́pàá. You don't know? Is this really you? You don't know, I remember you killed your sister, Itunu. And I said it was a mistake that you should go to the police and you attacked me. You don't know you're a murderer. You kill your own sister and you try. Now I know why you've been trying to poison me. Ìdùnnú, ìjọ́ wo ló di bẹ́ẹ̀ yẹn? Ìdùnnú, what has come over you? Ìdùnnú, why?
Aláìmoore ni ẹ́. Ingrate òṣì. I changed for you.
You
Ìdùnnú, mo mọ̀ pé mo ti ṣẹ̀ ẹ́ gan. Mo kàn wá bẹ̀ ẹ́ ni kí kò dáríjì mi. But please, forgive me and forget everything. Ṣòrí, ó ṣẹ̀ mí o. Mi ò dé bá ẹ jà. But I don't want you around me. Mo fẹ́ rẹ ní sàkání mi. Please, I want you to leave me alone. Ìdùnnú, èmi náà wá láti wá dalé ẹ̀rù. Mo kàn wá bẹ̀ ẹ́ ni fún gbogbo nǹkan tí mo ti ṣe fún ẹ. And mo dẹ̀ wá sọ fún ẹ pé mo mọ̀ pé mi ò lẹ́tọ̀ọ́ sí anything nínú ogún daddy. Èmi tí máa padà sí Saudi tí mo ti wá. Kò sí bó ṣe lè rí kó burú tó. Ẹ̀jẹ̀ kan náà ni wá. We are one. I want you to stay. Are you sure? Yeah. Okay. Ó ṣé gan. Oh, okay. Ìdùnnú, Ìdùnnú. This is for you. Have it. Oh, after you. Cheers to a new beginning. Ìdùnnú, jọ̀ọ́ dáríjì mi gbogbo nǹkan tí n bá ti ṣe fún ẹ. Forgive me and let everything go. Ìtùnú, I'm sorry too.
Mo sorry pé mo accuse ẹ wrongly. And daddy náà wrong láti yọ orúkọ ẹ kúrò nínú will. And mo dẹ̀ náà ṣe ẹ right now pé máa fún ẹ ní 40% of the property. Wow.
Yeah.
Oh, thank you. O ṣé gan ni. Ó ti fine sí o, ọkọ ẹ ń tọ́jú ẹ. Ah, yeah. Ah. Ah. Ìdùnnú. Ìdùnnú. O fẹ́ fún èmi ní 40% ní ogún daddy. Daddy tèmi o. Ṣé o rò pé ìwọ nìkan ni? Ìdùnnú lọ́tùn lósì. Ìwọ nìkan náà ń kẹ́, náà ń gẹ̀. Èmi wá dàbí ará àta. Wọ́n kẹ́ lójú, wọ́n kẹ́ nímú. Gbogbo nǹkan náà ń fún ẹ. Let me tell you, everything you think you have now belongs to me. I want it all. Rot in hell.
So, you are Itunu. You were never my wife. I said it. I should have known. Ìyàwó mi ò ní ever ṣe báyìí.
Kí wọ́n jìnnà sílé wa o.
You, Ìtùnú, but why? Why? You came into our house, we housed you, we fed you, yet you killed my wife.
I killed her. Yeah. I fooled you. Alongside with everyone. I fooled you.
God, I should have listened to my wife. I should have listened to Ìdùnnú. I should have listened to her. Ó sọ fún mi pé ara ẹnìkan ló mọ̀. I didn't listen to her. Now, you will pay for this dearly.
Kí ló fẹ́ ṣe? Kí ló fẹ́ ṣe?
Kí lèmi fẹ́ ṣe? Kí lèmi fẹ́ ṣe?
Kò bá mọ̀ kó ti gbé ẹnu ò ṣe dákẹ́. Kò bá ti pè ẹ́.
Help me! Help me! Help me, please! Please. I help me! Help me!
Ẹni afẹ́ làwọn ẹni tó fẹ́ ní. Bàbá ṣọ́ wa. Ṣọ́ mi o, ṣọ́ mi. Dákun yé mo bẹ̀ ọ́ bá mi o. Ẹni tó fẹ́ ní. Ṣọ́ mi, má jẹ́ n rìn fẹsẹ̀ sí. Kábíyèsí gbà wá lọ́wọ́ ẹni tí ń ṣọ́ ni. Torí pé ilé ayé yìí gbẹ̀gẹ́.